You're not dancing. I cannot camera you. All right, so yeah, my you cannot stand there. Where's Amina?
Amina. Amina. Come.
Nobody is supposed to be here.
Go in the front of your uncle. Okay, go in front of
All right, go and stay with mommy. Bye.
Yeah, I don't know how.
Yeah, let me do it for you.
Mommy, you're blocking, you're blocking.
No, not. Wait, oh.
Mommy, don't rush now.
Oh. Yeah, sure. Put it there. Don't change.
Mommy, is the flash on? Is the flash?
That's what's up. So, if they're ready for us, we're good to go.
Okay, cool. I'm gonna get checked.
Where's Tom?
Hello, ma. You can't be in the video, ma.
Sorry, sorry.
Yeah. No, there's no sorry here. We don't accept sorry.
Oh, that's my daughter.
People should not know. Yeah, we're ready.
Mr. Nurudeen Adesina, I will need you to rise up as we walk, sing, dancing, celebrating, honoring.
Just go. Yeah. Sorry, sorry about that.
Sorry. Mr. Nurudeen Adesina.
Slowly. No, we're gonna start all over again. Yeah, slowly. Slowly.
Aṣọ ẹbí, bàtà ẹbí, fìlà ẹbí, gèlè ẹbí, please go join them on the train. Join them on the train.
Ẹ máa yọ́nú sí mi.
Aṣọ ẹbí, join them on the train. Bàtà ẹbí, Aago ẹbí, just join them on the train.
Slowly, slowly, slow down.
It's a beautiful train coming in. Aṣọ ẹbí, please join them.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba.
If you are family, friends, please go join them. Let's make it memorable. This is the 60th birthday of Mr. Nurudeen. Thank you so much. God bless you all.
Adé orí ọ̀kín. Adé orí ọ̀kín.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi súnlé àkọ́kù.
Tiwola, stop.
Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Ẹ má pariwo.
Go down low, mommy, oh. Mommy, oh. Mommy, oh. Mommy, oh.
Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Ìgbà kan lèmi máa ń jà jẹ́kù. Tó bá jẹun tó bá yó, èyí tó bá kù gbé fún mi nítorí Ọlọ́run.
Ìgbà kan lẹ́yìn sunu gádà.
Ìgbà kan lèmi máa ń jà jẹ́kù. Nígbà kan ló fún wa, àṣàlẹ̀ jẹ́ lórúkọ tó pè wá o.
Nurudeen Adésínà.
Mi ò lówó di ìsáínà, mi ò lówó fọ̀pá ọ̀. Débi pé wọ́n wá di ìsáínà. Ó ṣe Ọlọ́run ọba, ìwọ ló wù bẹ́ẹ̀. Ìwọ ló wù bẹ́ẹ̀ ní pé ká máa ríṣẹ́ o. Ẹ jọ ẹ̀dá ẹ̀ má rẹ̀ dá pé. Ẹni lárí máa bí máa. Kò sẹ́ni tó mọ̀ next, Olúwa ló mọ̀ next. Wo kò ní dá fáwọn tó rò ẹ́ pin. Wo kò ní dá fáwọn tó rò mí pin o. Iye bàyá yìí máa bí bá. Sọ fún wọn bẹ́ẹ̀, sọ fún wọn bẹ́ẹ̀ pé kò ní dá fáwọn tó rò mí pin. Iye bàyá yìí máa bí bá. Sọ fún wọn bẹ́ẹ̀ pé ojú yìí sáré yìí ló ṣe. Ojú yìí ló ṣe tí wọ́n lọ mọ́tò. Ojú yìí ló ṣe, ojú yìí ló ṣe, tó máa kọ́lé fún bàbá mi o. Ojú yìí sáré yìí ló ṣe, máa kọ́lé fún bàbá mi o. Ojú yìí sáré yìí ló ṣe, èmi náà ń wọ́n fọwọ́ ra máa ń sọ̀rọ̀. Wò kò ní ká báwọn tó rò mí pin. Ó yá kó ṣe Ọlọ́run òrójú mi jẹ́. Ó ṣe Ọlọ́run òrójú mi jẹ́. Obìnrin mi sọ̀tà lẹ́nu o. Obìnrin mi sọ̀tà lẹ́nu o. Ó ṣe Ọlọ́run ọba Ọlọ́run tí wàá gbàdúrà. Ó gbàdúrà mi ohun tó wù mí lè rí jẹ. Ọmọ bàtà tó wù mí lè rí ọ̀rọ̀. Ìsára tó wù mí lè rí ọ̀rọ̀. Àpò tó wù mí lè rí ọ̀rọ̀. Ẹ̀gbọ́n wọ́n ní wọ́n wá rọ̀jú gbogbo àwọn tó rọ̀jú yẹn. Ọlọ́run ọba gbójú lọ wọ́n. Mọ́júmọ́jú mo ní òfojú rẹ̀ bá rí o. Ìgbà tí àjọ ọmọ kò sẹ́ni bọ́ọ̀lì lórí o. Ìgbà tí ìlàsọ̀wọ́ kò sẹ́ni bọ́ọ̀lì lórí. Ẹ̀gbọ́n ta ló wù ú lásọ. Kàkà kẹrẹ́bù ẹ̀mọ́ tó wí. Àṣàlẹ̀ jẹ́ náà pè wá o. Àṣàlẹ̀ jẹ́ ló ti gún wá.
Farouk, Farouk, Farouk.
Ó pawó euro, ó sọ̀rọ̀ lóhùn òwòjú mi jẹ́.
Ìgbà tí ẹnu gbẹ, ìgbà tí ẹnu gbẹ, ìgbà tí ẹnu gbẹ, ẹgbẹ́ tàlà rí ọ̀pọ̀ sí àárín.
Play.
Ìgbà tí yóò sóko, ìgbà tí yóò sódò, ìgbà tí yóò sóko, ìgbà tí yóò síyàn.
Àyìndé Adémi wá sí ìgègè rẹ́gẹ́dẹ́.